Ẹ̀yin ni Olúwa Jehovah, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin ni Olúwa Jehovah, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin ni Olúwa Jehovah, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin ni Olúwa Jehovah, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin ni Olúwa Jehovah, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin ni Olúwa Jehovah, ẹ̀yin ni Olúwa ọba rere. Ẹ̀yin ni Olúwa Jehovah, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin ni Olúwa Jehovah, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin ni Olúwa Jehovah, ẹ̀yin ni Olúwa ọba rere. Ẹ̀yin ni Olúwa Jehovah, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin ni Olúwa Jehovah, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin ni Olúwa Jehovah, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin ni Olúwa Jehovah, ẹ̀yin ni Olúwa ọba rere. Ẹ̀yin ni Olúwa Jehovah, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin ni Olúwa Jehovah, ẹ̀yin ni Olúwa ọba wa. Bàbá wa Jésù Kristi, ẹ gba ọpẹ́ wa. Àjíǹde àti ìyè, Ọlọ́run gbogbo ipá àti agbára, Ọlọ́run tó ga, tó ń gbé níbi gíga, Ọlọ́run ayérayé, ògo ni fún orúkọ yín Olúwa. A kí yín ní àárọ̀ yìí o, a wí pé ẹ ṣé o. Ní òní ọjọ́ 25 oṣù kẹsàn-án, ògo ni fún orúkọ mímọ́ yín. Jíjí la jí o bàbá, àwa fọpẹ́ fún ọ o. A sùn láyọ̀, a jí láyọ̀ o, àwa yìn ọ́ lógo. Jíjí la jí o bàbá, àwa fọpẹ́ fún ọ. A sùn láyọ̀, a jí láyọ̀ o, àwa yìn ọ́ lógo. Ògo ni fún orúkọ mímọ́ yín. A kí gbogbo wa pé a kú ojúmọ́ òní. Ìbùkún Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, lórúkọ Jésù yóò máa bá yín gbé. Àsìkò ọjọ́ Olúwa lórúkọ Jésù, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ la ó ṣe bí Jésù ò bá tí ì dé. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní, òun ni amútọ̀wá wá. A ó rí nínú ìwé ìyìnrere ti Mátíù orí 6, ẹsẹ̀ 5 sí 8. Ó kà báyìí wípé nígbà tí ìwọ bá ń gbàdúrà, má ṣe dàbí àwọn àgàbàgebè, nítorí wọ́n fẹ́ láti máa dúró gbàdúrà ní sínágọ́gù àti ní igun ọ̀nà, kí ènìyàn kí ó bá lè rí wọn. Lóòótọ́ mo wí fún yín, wọ́n ti gba èrè wọn ná. Ṣùgbọ́n ìwọ, nígbà tí ìwọ bá ń gbàdúrà, wọ ìyẹ̀wù rẹ lọ. Nígbà tí ìwọ bá sì sé ilẹ̀kùn rẹ tán, gbàdúrà sí bàbá rẹ tí ń bẹ ní ìkọ̀kọ̀. Bàbá rẹ tí ó sì ríran ní ìkọ̀kọ̀ yóò san fún ọ ní gbangba. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin bá ń gbàdúrà, ẹ má ṣe àtúnwí asán. Ẹ má ṣe àtúnwí asán bí àwọn kèfèrí. Wọ́n ṣe bí a ó torí ọ̀rọ̀ púpọ̀ gbọ́ tiwọn. Nítorí náà kí ẹ̀yin má ṣe dàbí wọn. Bàbá yín sá mọ ohun tí ẹ̀yin ṣe aláìní kí ẹ tó béèrè lọ́wọ́ rẹ̀. Amen. Ó ti dára fún wa. Kókó ọ̀rọ̀ Ọlọ́run sí wa láàárọ̀ yìí ni àdúrà ìkọ̀kọ̀ àti ìlànà rẹ̀. Onírúurú àdúrà ló wà. Onírúurú àdúrà ló wà. Yàtọ̀ sí pé bóyá àdúrà àṣẹ, àdúrà ẹ̀bẹ̀, àdúrà ọpẹ́, àdúrà ìṣìpẹ̀. Yàtọ̀ sí àwọn àdúrà wọn yẹn, a ní àdúrà ìkọ̀kọ̀, a sì ní àwọn àdúrà tí a lè gbà ní gbangba, a sì ní àwọn àdúrà tí bí ayẹyẹ. Níbí báyìí Jésù ti ń sọ nípa àdúrà ìkọ̀kọ̀. Àdúrà ìkọ̀kọ̀ ni Jésù ń sọ níbí àti ìlànà rẹ̀. Lóòtítọ́ gbogbo àdúrà tí a bá ń gbà, a ò gbọdọ̀ ní ọkàn wí ọkàn sí àárín mi. A ò gbọdọ̀ mọ̀ gbà nítorí pé kí wọ́n lè rí wa, ìṣe àwọn àgàbàgebè ni. Àdúrà ìkọ̀kọ̀ wà, àdúrà tí à ń gbà ní gbangba wà, àdúrà ìpéjọpọ̀ ń bẹ, bẹ́ẹ̀ ni ó wà. Ṣùgbọ́n níbí la ti ń sọ nípa àdúrà ìkọ̀kọ̀. Torí náà ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí àti kókó rẹ̀ ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìpè sí gbígba àdúrà ìkọ̀kọ̀. Abala ìkejì, ó ní ìlànà fún gbígba àdúrà ìkọ̀kọ̀. Abala ìkẹta, ó ní ìlérí Olúwa fún ìdáhùn lórí àdúrà ìkọ̀kọ̀. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́ tí a pè ní ìpè sí gbígba àdúrà ìkọ̀kọ̀, a rí ní ẹsẹ̀ kẹfà, Jésù wípé ṣùgbọ́n ìwọ nígbà tí ìwọ bá ń gbàdúrà, wọ ìyẹ̀wù rẹ lọ. Nígbà tí ìwọ bá sì sé ilẹ̀kùn rẹ tán, gbàdúrà sí bàbá rẹ tí ń bẹ ní ìkọ̀kọ̀. Bàbá rẹ tí ó sì ríran ní ìkọ̀kọ̀ yóò san fún ọ ní gbangba. Àmín. Níbí báyìí ni Jésù ti ń pè wá sí àdúrà ìkọ̀kọ̀. Èyí ó ṣe pàtàkì. Gbogbo ẹni tó bá gbàgbọ́ ló gbọdọ̀ mọ̀, ló gbọdọ̀ ní àkókò láti máa dá gbàdúrà. Àdúrà ìkọ̀kọ̀ ni a pè ní àdúrà àdágbà. Ọ̀tọ̀ ni àdúrà àjọgbà, àdúrà inú ìjọ, àdúrà ìsọjí, àdúrà ìsìn, ọ̀tọ̀ ni àwọn àdúrà wọ̀nyẹn. Ṣùgbọ́n àdúrà ìkọ̀kọ̀, ohun gangan la fi máa ń mọ ẹni tó ní ẹ̀mí àdúrà. Ohun gangan ni a fi ń bá Ọlọ́run rìn. Ó ṣe pàtàkì, ó gan léegun ẹ̀yìn fún ayé ènìyàn. Nítorí náà Jésù sọ fún wa wípé nígbà tí ìwọ bá ń gba àdúrà, ẹ wọ ìyẹ̀wù rẹ lọ. Olúkúlùkù ẹni ọmọ Ọlọ́run ló gbọdọ̀ ní àkókò ìbásọ̀rọ̀pọ̀ pẹ̀lú Olúwa Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀. Olúkúlùkù wa la gbọdọ̀ ní àkókò ìbásọ̀rọ̀pọ̀ tí a máa bá Ọlọ́run sọ̀rọ̀ nípa kí ni nǹkan tá a fẹ́ àti kí ni àwọn nǹkan tá a fẹ́ àti bí báwo ni a ti sì lè mọ ìfẹ́ Ọlọ́run. Jésù máa sọ wípé ṣùgbọ́n ìwọ nígbà tí o bá ń gbàdúrà, wọ ìyẹ̀wù rẹ lọ. Nígbà tí ìwọ bá sì sé ilẹ̀kùn rẹ, gbàdúrà sí bàbá rẹ tí ń bẹ ní ìkọ̀kọ̀. Bàbá rẹ tí ó sì ríran ní ìkọ̀kọ̀ yóò san fún ọ ní gbangba. Ó jẹ́ ìpè sí gbígba àdúrà àdágbà tàbí àdúrà ìkọ̀kọ̀. Ó ti dára fún wa. Abala ìkejì láti wo ìlànà fún gbígba àdúrà ìkọ̀kọ̀. Nígbà tá a bá sọ pé àdúrà ìkọ̀kọ̀, ìlànà méjì ni Jésù pe àkíyèsí wa sí. Àkọ́kọ́ ni pé kò gbọdọ̀ jẹ́ pẹ̀lú ọkàn kí á rí mi. Kò gbọdọ̀ jẹ́ pẹ̀lú ọkàn sí á rí mi. Lótìtọ́ nígbà mìíràn tí èèyàn bá ń gbàdúrà ìkọ̀kọ̀ náà, ó lè mú tara wá, ó ṣe wípé ó lè ní í ṣe pẹ̀lú ìtara tó lè mú kí èèyàn máa sọ̀rọ̀ kẹ́lòmíì gbọ́. Ṣùgbọ́n kò gbọdọ̀ jẹ́ pé ẹni tí ń gbàdúrà yẹn kò gbọdọ̀ ní lọ́kàn pé bóyá kí wọ́n lè gbọ́. Kò gbọdọ̀ ní lọ́kàn bóyá kí wọ́n lè mọ̀ pé mo lẹ́mìí àdúrà. Kò gbọdọ̀ ní lọ́kàn wípé bóyá kí wọ́n lè mọ̀ pé mo gbàdúrà gbà. Ohun àkọ́kọ́ nìyẹn. Èkejì ni wípé kò gbọdọ̀ jẹ́ pẹ̀lú àtòwí asán. Kò gbọdọ̀ jẹ́ pẹ̀lú àtòwí asán. Nígbà tá a bá ń gbàdúrà ìkọ̀kọ̀, a gbọdọ̀ lọ tààrà. Kí ni nǹkan tá a fẹ́? Kí ni nǹkan tá a fẹ́? Kí ni kókó àdúrà wa? A nílò àlàyé lọ títí. A nílò láti pàtàn fún Ọlọ́run. Ọlọ́run mọ ohun gbogbo. Kí ni kókó rẹ̀? Kì í ṣe wípé bóyá ká ṣẹ̀ṣẹ̀ mọ rojọ́, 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 rojọ́. Ìṣe àgàbàgebè ni láti máa gbàdúrà fún kí wọ́n lè rí. Ìṣe àgàbàgebè ni láti máa pìtàn fún Ọlọ́run. Nígbà tá a fẹ́ gbàdúrà, tá a wá sọ pé Ọlọ́run, nígbà tó Ọlọ́run àtayé, ìmọ́lẹ̀ lọ kọ́kọ́ dá, lẹ́yìn ìmọ́lẹ̀ lọ dá afẹ́fẹ́, lẹ́yìn afẹ́fẹ́ lọ lómi ọwọ́ jọpọ̀, lóní kìnní kan. Ìgbà tó pe Mósè, kìnní kan, kí ni nǹkan tá a fẹ́ gangan? Ìṣe àgàbàgebè ni láti máa rojọ́. Ìṣe àgàbàgebè ni láti máa gbàdúrà pẹ̀lú èrò ọkàn ká lè rí mi. Ó ti dára fún wa. Ní abala ìkẹta, èyí ni ìlérí Olúwa fún ìdáhùn lórí àdúrà ìkọ̀kọ̀. Ẹ gbọ́, ó ní ẹsẹ̀ kẹfà gbólóhùn tó kàn yìí. Ó ní bàbá rẹ tí ń bẹ ní ìkọ̀kọ̀, bàbá rẹ tí ń bẹ ní ìkọ̀kọ̀, bàbá rẹ tí ó sì ríran ní ìkọ̀kọ̀ yóò sì san fún ọ ní gbangba. Ẹ gbọ́, ẹ tún wo ẹsẹ̀ ìkẹjọ. Ó ní nítorí náà kí ẹ̀yin kí ó má ṣe dàbí wọn, bàbá yín sáà mọ ohun tí ẹ̀yin ṣe aláìní kí ẹ tó béèrè lọ́wọ́ rẹ̀. Ibi báyìí ni Jésù ti ń ṣe ìlérí àti ìdánilójú pé Ọlọ́run ń dáhùn àdúrà, Ọlọ́run ń gbọ́ àdúrà, ó sì ń dáhùn rẹ̀. Nígbà tá a bá gbàdúrà tí èsì pẹ̀lú èròǹgbà láti pé kí wọ́n rí wa, tí èsì pẹ̀lú ẹjọ́ àti àròyé, ohun tó ṣẹlẹ̀ ni wípé Ọlọ́run pilẹ̀ mọ̀ ń tá a nílò, ṣùgbọ́n fẹ́ ká fẹnu wa béèrè. Ó fẹ́ ká fẹnu wa sọ. Nítorí náà tí a bá ti sọ, Ọlọ́run ń bẹ láti gbọ́ tiwa, láti dáhùn rẹ̀. Hallelujah. Ògo ni fún orúkọ rẹ̀. Ìlérí Olúwa fún ìdáhùn lórí àdúrà ìkọ̀kọ̀. Àdúrà ìkọ̀kọ̀ ó jẹ́ àdúrà àdágbà tí olúkúlùkù gbọdọ̀ gbà. Ó yàtọ̀ sí àdúrà mọ̀lẹ́bí, àdúrà ìdílé, àdúrà ìjọ. Àdúrà àdágbà téèyàn fi ń Jésù ní àkókò àdúrà tó fi ń dágbà Jésù máa ń yẹra sí apá kan, ó sì níbi tó ti máa ń gbà. Bẹ́ẹ̀ náà làwa náà gbọ́dọ̀ gbà. Ní àárọ̀ yìí, mo gbàdúrà ẹ̀mí àti agbára àdúrà lórúkọ Jésù fún gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí kó wọnú ayé yín. Ẹ̀mí àti agbára àdúrà lórúkọ Jésù, mo ní kó wọnú ayé yín. Ẹ̀mí àti agbára púrímà àyàmà kúrìbùà lórúkọ Jésù kó wọ inú ayé yín lọ. Ẹ̀mí àti agbára àdúrà lórúkọ Jésù kó wọ inú ayé yín lọ. Ẹ̀mí àti agbára àdúrà lórúkọ Jésù kó wọ inú ayé yín lọ. Ẹ̀mí àti agbára àdúrà tí kìí tutù. Ẹ̀mí àti agbára àdúrà lórúkọ Jésù kó wọ inú ayé yín lọ. Ẹ gba ẹ̀mí àti agbára àdúrà. Ẹ gba ẹ̀mí àti agbára àdúrà. Ẹ gba ẹ̀mí àti agbára àdúrà. Ẹ̀mí àti agbára àdúrà torí ẹni fi gbà bọ̀dẹ̀, táyé ẹni fi gbà bọ̀dẹ̀. Ẹ̀mí àti agbára àdúrà tá a fi gba gbogbo èrè ẹni. Ẹ̀mí àti agbára àdúrà tá a fi pe ìdájọ́ Ọlọ́run lé ọ̀tá lórí. Lórúkọ Jésù, ó yẹ ẹ gbà. Ó ti rí bẹ́ẹ̀, ògo ni fún Ọlọ́run. Bí a ti wọ ọ̀sẹ̀ tuntun lórúkọ Jésù, ire tuntun ó yẹ gbà. Kí ire tuntun kó wọlé tọ̀ yín, ẹ̀tọ́ tuntun kó wọlé tọ̀ yín lórúkọ Jésù. Àwọn ire tẹ́ ẹ ti dín fún lórúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí í gbà. Kí ilẹ̀kùn ṣí, ká ilẹ̀kùn àǹfààní kó ṣí, ilẹ̀kùn rere kó ṣí. Àhá, lórúkọ Jésù, ẹ gba ire ayọ̀ yín lórúkọ Jésù. Ètò Ọlọ́run fún ayé yín kó wá sí ìmúṣẹ. Ìpinnu rere Ọlọ́run fún ayé yín kó wá sí ìmúṣẹ lórúkọ Jésù. Ẹ ti rí àánú gbà. Ó rí bẹ́ẹ̀, ògo ni fún Olúwa lórúkọ Jésù Olúwa wa. Àmín. A rọ̀ wá wípé bí a ti ń jí láàárọ̀ yìí báyìí, ẹ jẹ́ ká múra láti lọ sí ilé ìjọsìn láti ti gbọ́ kí ni nǹkan tí Ọlọ́run fẹ́ láti bá wa sọ àti láti bu ọlá fún Ọlọ́run nínú ìjọsìn wa. God bless you.